Lọ́mọwọ́ gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí.
Iṣẹ́ Ọlọ́run ni.
Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá.
Bàbá.
Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dánmọ́ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Alágbádá iná aláwọ̀
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ọlọ́run tó gàjà ẹ lọ.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jógún ìgbà èwe lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lógún tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere.
Bẹ́ẹ̀ni.
Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú pọ̀.
Ìgbà tí mo ronú
Ìgbà tí mo rò ó àánú rẹ lórí mi.
Àánú rẹ
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó àánú rẹ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Ọlọ́run ńlá ó ṣé.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Òṣùbà rẹ̀ rèé bàbá.
Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi.
Ìgbà rẹ̀
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kẹwàá ayé fún mi dá.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí gbé ó bàbá ò ṣeun.
Ṣé bí ìwọ ni?
Apọmọmọ wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn lè ṣe yí ó àfiwọ́.
Rárá rárá kò sí.
Ó gbé mi sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi.
Ọgbọ́n orí mi ò gbé.
Ìgbà tí mo rò ó, ìfẹ́ ńlá rẹ̀ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá.